Jẹ́.
Ìbànújẹ́.
Ó máa sọ látòkè délẹ̀, ọ̀lẹ ni wá, ìwọ lálágbára.
Ọlọ́run dákun máa tán náà dùn. Sàtí àdákùn máa tán ti ìbànújẹ́. Sílùú Ògbómọ̀ṣọ́ látòkè délẹ̀. Ọ̀lẹ ni wá, ìwọ lálágbára.
Ó ti jáde.
Ó ti tọ́jọ́ mẹ́ta.
Kí ló dé?
Wọ́n lápá ẹ̀ ló rọ̀.
Kí ló dé?
Wọ́n lẹ́sẹ̀ ló rọ̀.
Oníjà láàlè.
Wálé kìrọ̀ mi.
Máa fi kan wá.
Má fi kẹ́bi àwa. Ọlọ́run dákun máa tọ́ náà dánwò. Sàtí àdákùn máa tọ́ ti ìbànújẹ́. Sílùú Ògbómọ̀ṣọ́ látòkè délẹ̀. Ọ̀lẹ ni wá, ìwọ lálágbára.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونشكره ونستعينه ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله سبحانه وتعالى فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا ومولانا محمد عبده ورسوله.
صلى الله عليه وسلم.
أما بعد. Adá ọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ọ̀tọ̀rọ̀ àlékún kí a jẹ fánàbí wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Mo kí gbogbo àwọn bàbá wa lórí ìkàlẹ̀, bàbá wa ààrẹ gbogbo ẹgbẹ́ Ògbómọ̀ṣọ́ ní gbogbo orílẹ̀-èdè àgbáyé. Ọlọ́run ní kó ṣe pé níṣẹ́ àwa àti yín la jókòó, ẹ̀tọ́ wa tún kú wa wá bí yìí náà lọ́dún ní abẹ́lẹ́ wọn bá lè kí Ọlọ́run má fi tọdún yìí ṣàṣemọ́ fún yín.
Àmín.
Wala la ilaha illallah. Bàbá wa Dr. Saka Adégbìtẹ́ Balógun, mo kí ẹ̀yin náà púpọ̀. Bá a ṣe jọ jó lọ́dọọdún ní pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run mọ̀ṣẹ́ lè lọ́kàn tó kù tẹ́ fi dágbére fáyé. Bàbá wa tí wọ́n jẹ́ alága ìjòkólẹ̀ tòní, bàbá wa Al-Khalifa Mansur Abdulhamid Ayọ̀adé Èjìdé, akí àwọn náà. Tí bàbá wa national president ti Nurudeen Society of Nigeria, Alhaj Muhammadu Sadiq Abdulrazak Sẹ̀kẹ̀ngbẹ̀dẹ̀, tí wọ́n wá ṣojú wọn, mo kí ẹ̀yin náà púpọ̀. Mo kí gbogbo ẹ̀yin ládéládé tẹ̀ ń bẹ lórí ìkàlẹ̀, mo kí ẹ̀yin agbófinró, mo sì kí olórí àjọ ọmọlẹ́yìn Kristi ní gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́, mo kí ọlọ́kùnmáṣẹ́ dúró tì wá.
Àmín.
Mo kí bàbá wa Ọba Ghandi Afọlábí Ọláoyè Òrùmọgẹ́gẹ́ kẹta, mo kí wọn. Ọlọ́run kó bá wa ṣe dáadáa fún wọn. Iyẹ̀ ní yẹyẹ lé
ayọ̀ bàkálẹ̀.
Ní ràdàbà.
Àrọ̀bà lọ́rùn.
Aṣọ lékeleke kì í dọ̀tí.
Àwọn ọ̀làọ̀bá àtòkèrè.
Ẹni
Yẹ̀yẹ̀ lé ayọ̀bà kalẹ̀. Rírọ̀ mi ràdàbà àrọ̀bà lọ́rùn. Aṣọ lékeleke kì í dọ̀tí. Àwọn ọ̀làọ̀bá àtòkèrè.
Ètò tọdún yìí la fẹ́ bẹ̀rẹ̀ bá a ti bẹ̀rẹ̀ lọ́dọọdún àfi lọ́lọ́run lọ́wọ́. Ọba àlejò ọlá tó ní agbára lọ́dọ̀ tí sì máa ṣe tó bá wù. Ara rẹ̀ ni kọ́lọ́n tó fi wá dá lọ́dún nìyí.
Àmín.
Ìpàdé wa ìmọ̀jì àṣírà wa gbọ́ Ọlọ́run.
Àmín.
Ìdí ayé Ọlọ́run mọ̀jì ọgbọ́ bẹ́ẹ̀.
Àmín.
Annual general meeting bá a ṣe máa ṣe lọ́dọọdún nìyí. Tọdún ní tá a fẹ́ ṣe yìí, ọlọ́mọdé àfi pìtàn aburú.
Àmín.
Ìtàn dáadáa ni kọ́lọ́ọ̀jì àfi pa.
Àmín.
Gbogbo ń tá a bá pérò.
Ń bẹ̀ fún lọ́síwájú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run má tẹ̀ jẹ́ ó wá sí ìmúṣẹ.
Àmín.
Gbogbo àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ lápapọ̀ ní gbogbo ibi tó wù ká wà lórílẹ̀‐èdè àgbáyé, Ọlọ́run má ṣe dúró tì wá.
Àmín.
Ọlọ́run kó ṣe dáadáa fún wa.
Àmín.
Ìlú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run fi aláyàbalẹ̀ ń bẹ̀.
Àmín.
Wala la ilaha illallah.
Àmín.
Gbogbo gbọdọ̀ orúsọ, Ọlọ́run bá wa kásẹ̀ lẹ̀.
Àmín.
Nígbà tí wọ́n bá fi dáyé ọdún tó ń bọ̀ lọ́jà ti wà lálàáfíà.
Àmín.
Ọlọ́run má ṣe àbá wa ṣe bẹ́ẹ̀.
Àmín.
Wala bismillahir rahmanir rahim.
Àmín.
Allahumma innaka antal awwal.
Àmín.
Wa laysa qablaka shay'un.
Àmín.
Wa antal akhir.
Àmín.
Wa laysa ba'daka shay'un.
Àmín.
Wa anta zahir.
Àmín.
Wa laysa fawqa shay'un.
Àmín.
Wa anta al-batin.
Àmín.
Wa laysa dunaka shay'un.
Àmín.
Allahumma iqdi hajata wa anta arhamur rahimin.
Àmín.
Bila hawla wa la quwwata Ìlú Ògbómọ̀ṣọ́ lọ má jẹ́ ò bàjẹ́.
Illa billahi. Àmín.
Ìlú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run má jẹ́ ò dàrú.
Àmín.
Ìlú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run má jẹ́ ò rẹ̀yìn. Lọ́lá
Kùránù ọ̀rọ̀ Olúwa.
Àjọ wí.
Ìlú Ògbómọ̀ṣọ́ Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Ìlú Ògbómọ̀ṣọ́ Ọlọ́run má jẹ́ ó dàrú. Ìlú Ògbómọ̀ṣọ́ Ọlọ́run má jẹ́ ó rẹ̀yìn. Lọ́lá Kùránù ọ̀rọ̀ Olúwa.
Ìlú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run má jẹ́ ò bàjẹ́.
Àmín.
Ògbómọ̀ṣọ́ pátápátá ni a ó ṣoríire.
Àmín.
Lọ́lá Kùránù
ọ̀rọ̀ Olúwa. Àmín. Ìlú Ògbómọ̀ṣọ́ Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Ìlú Ògbómọ̀ṣọ́ Ọlọ́run má jẹ́ ó dàrú. Ìlú Ògbómọ̀ṣọ́ Ọlọ́run má jẹ́ ó rẹ̀yìn. Lọ́lá Kùránù ọ̀rọ̀ Olúwa.
Gbogbo ẹ̀yin committee tẹ́ ẹ ṣètò yìí pátá tọ́lọ̀ ló láàrin báyìí, ọlọ́ba wa dúró tì í o.
Àmín.
Látòrí alága ẹgbẹ́ Home Zone kárí gbogbo ẹ̀yin committee tẹ plan program yìí lọ́dún tí ń bọ̀, Ọlọ́run ò ní fi kálukú wa ṣàwátì. Subhana rabbika.